Welcome to Yoruba Kingdom TV, built by passion.
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí. Láyọ̀ láyọ̀ là ń bálé olóyin. Ibikíbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wà wà ní gbogbo ayé, láyọ̀ láyọ̀ la máa máa bá yín bẹ̀. Láyọ̀ nílé yín, láyọ̀ lọ́nà yín, láyọ̀ níbi iṣẹ́ yín, láyọ̀ ní láìfọ àwọn ọmọ yín. Mo kí gbogbo yín o. Ìdí tí mo fi fẹ́ bá yín sọ̀rọ̀ kékeré ní ọ̀sán yìí ni ìròyìn kan tó jáde nínú Punch ní àárọ̀ yìí pé èmi ti resign as leader of the Yorùbá struggle for self-determination. Mo fẹ́ sọ fún yín pé irọ́ pátápátá nìyẹn ní mo fi kẹ́ni náà ti rí ìyẹn o. Nǹkan tẹ́ni náà ìgbà máa wá mi ò mọ̀ o. Punch náà, àwọn lára àwọn ní wọ́n ti print ẹ̀ out lọ́mọ wá bá mi. Mo dẹ̀ fẹ́ sọ wípé mo tún repeat wípé irọ́ pátápátá ni. Èmi ni mo dá organisation Ìlànà Ọmọ Oòduà sílẹ̀. Ṣùgbọ́n ó pẹ́ tí mo dẹ̀ ti ń ṣe iṣẹ́ yẹn, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó súnmọ́ mi sọ fún mi wípé, "Ìwọ bàbá, iṣẹ́ yìí pọ̀ jù fún yín, iṣẹ́ yìí pọ̀ jù fún yín, ó tó kẹ́ gbé jùlẹ̀, kẹ́ jẹ́ kí kẹ́ concentrate mọ́ ẹ̀ sí ọ̀nà àwọn iṣẹ́ tó tóbi tó tóbi tó tóbi tá à ń ṣe káàkiri ayé àti diplomacy àti gbogbo ẹ̀, tó jẹ́ pé ẹ̀ kì í sùn. Gbogbo wa la mọ̀ pé ẹ̀ kì í sùn." Ìdí ẹ̀yẹn tó jẹ́ pé from time to time adédèrè yín torí pé ẹ̀ kì í fún wa nílé sí i. Ẹ má tún wá máa àdì ti ìlànà mọ́. A dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ tẹ́ ẹ ti ṣe fún ìlànà ẹ̀dá sílẹ̀, ẹ ti bring it up to the time tó dé tó dé. Ṣùgbọ́n ó bọ̀dé mi ronú sí wípé wẹ́ẹ́ ẹ jẹ́ ká wò wọ́n lẹ́nu bí oṣù kan àbọ̀ síbi tá a wà yìí, gbogbo wa wà bí nípàdé. Kì í ṣe pàdé àwa tí tó wà Nàìjíríà nìkan, àwọn èèyàn wá from all over the world wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Bàbá tí ń sọ pé kán jẹ́ kóun fi kíní sílẹ̀, kóun fi ìlànà yìí sílẹ̀, iṣẹ́ inú ìlànà kóun fi sílẹ̀. Mi ò lè fi ìlànà sílẹ̀. Ìlànà is my organization. I am the father of it all and I am the patron and I am the mentor. So mi ò lè fi lẹ̀, ṣùgbọ́n pé kí àwọn èmi àwọn ọmọdé ń jà nínú ìlànà, àwọn parí ẹ̀ káàkiri, fẹ́ ṣèpàdé, bàbá àwọn owó kankan wọ̀nyẹn, pé kí n fi sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pé a ní àwọn èèyàn dáadáa nínú ìlànà, èèyàn gidi nínú ìlànà tó lè tọ́jú ìlànà díẹ̀ nìyẹn tí mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé ó dẹ̀ nǹkan tí mo ti ń béèrè, ẹ fún mi láyè báyìí pé kí n ṣe. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe náà ni wípé mo fẹ́ fi ìlànà sílẹ̀. Fortunately, mo dúpẹ́ pé mo ní èèyàn kan tó tẹ̀lé mi, tó súnmọ́ mi, tó ti jẹ́ deputy Alànà. Mo ní ok, Professor Wálé Adéníran a máa máa tọ́jú ìlànà, ṣùgbọ́n èmi náà sì ní bàbá ìlànà, èmi ní patron wọn, èmi ní mentor wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n mi ò sọ pé mo kúrò ní Yorùbá self. In fact, torí kí n bá lè ṣiṣẹ́ Yorùbá self determination dáadáa, mo ṣe ní kí n kàn kí ọkàn fún mi ní àyè láti gbé ti ìlànà sílẹ̀. Mo dẹ̀ ti gbé sílẹ̀ báyìí o. Mo ti gbé sílẹ̀ tó ọ̀sẹ̀ kan. Mo kọ lẹ́tà sí Professor Adéníran. Ara àwọn lẹ́tà tí mo, ara nǹkan tí mo sọ níbẹ̀, mo sọ Professor Adéníran dáadáa ńbẹ̀, because nǹkan tí mo pè mí bá mọ̀, èmi ò kì í sọ pé mi ò mọ̀. For instance, ní paragraph kan bẹ́ẹ̀ mo ní, "Finally, I must congratulate you for your very high quality of leadership in this struggle for our embattled nation. I must congratulate and thank you particularly for your bearing with strength and fortitude the frequent vilifications and the accusations against you, which I know to be untrue. We who have stepped out bravely to liberate our Yoruba nation and to save it from being destroyed by the destructive forces of Nigeria are going through a lot of fire from our own people.
By the grace of God, we shall win the war. Àti mo kọ síbẹ̀ nìyẹn yẹn. Of course, everybody knows that I shall always be available to you personally as friend and associate in the higher levels, because he must also come and take part in the higher level, some of the higher levels, not all of it. And to Ilana, I'll be available to Ilana as patron and mentor, the same way in which I am patron and mentor to other self-determination organizations. That's it. But mo kọ́ ni wọ́n mi ò mo mọ bí tí lẹ mo bí tí twist yẹn ti wá. Mo mọ ẹni tó kọ́, but bàbá so èmi náà ní bàbá gbogbo Yorùbá, good, bad and ugly. But nǹkan tí mo kàn fẹ́ sọ ń bẹ̀rẹ̀, yóò la máa ṣe ṣé ìjà ara wa la fẹ́ máa jà láàrin ara wa ni, àbí a fẹ́ máa bá àwọn tó ń fẹ́ tán ní àwọn ń bọ̀ wá destroy Yorùbá nation? The Fulani are saying it repeatedly, emphatically and loudly every day that Ọlọ́run ti fún wọn ní gbogbo ilẹ̀ Yorùbá, káwọn sọ bẹ̀ di tiwọn, káwọn wó gbogbo ara palaces wa kúrò, kán destroy àwọn mọ́ṣáláṣí àwọn ẹgbẹ́ àwọn Muslims wa kì í ṣe Muslim gidi, nǹkan kan, gbogbo nǹkan wọ̀nyẹn là ń gbọ́ gbogbo wa la nǹkan tó ń lé wa tí ò jẹ́ ká lè sùn nìwọ̀nyẹn. Ẹ fi yẹn sílẹ̀, ẹ wá máa bára yín jà ìjà kìíní. Mo bẹ̀ yín o, ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká lè, Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ má jẹ́ ká fi ìwà ara wa máa ti ìjọ́ tá a máa rí gbà sẹ́yìn sẹ́yìn. Ẹ má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israel kó ṣẹlẹ̀ sí wa. Àwọn historians kan ti sọ báyìí wípé lẹ́yìn ìgbà tí Israel, ọmọ Israel under Moses tán dé the eastern side of the Red Sea, tán bá count ẹ̀ dáadáa, ìjọ 16 péré ló kù kan délẹ̀ ìlérí tán lọ. Bọ̀tí ibi tán ti ń bára wọn jà, tán ń tira wọn, tán ń kúrọ́ mọ́ra wọn, tán ń ṣe kíní kan, tán ń ṣe 40 years náà fi rìn. Mo máa ń sọ kíní yìí, àwọn kan máa ń hùwà bíi pé wọn gbọ́ náà ní bàbá ti sọ pé ọ̀la la máa ní country wa. Mo ní bẹ́ẹ̀ ni, ó tọ́ ni, ó wù mí ká ní country wa lé ní lọ́la. Ọlọ́run ti fún wa. Ẹ jẹ́ ká wa fúnra wa ká ní ìwà tó Ọlọ́run á fi gbélé wa lọ́wọ́. Mo sọ kínní títí jọ́ kan ní prayer meeting kan pẹ̀lú ẹ mo sọ títí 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 tí omi dẹ̀ bẹ̀rẹ̀ sí jáde lójú mi. Ẹ má máa gbàgbé pé mò ń sọ o. Mo kí gbogbo yín, a kú ìmúra ọdún o. Láyọ̀ láyọ̀ lọ́dún máa bá wa o. Kò sí nǹkan tí à ń wá tó Ọlọ́run ò lè fún wa. Ọlọ́run ti fún wa ní Yorùbá country wa. Ẹ jẹ́ káwa fúnra wa wá ní ìwà tá a máa fi gbà. Ọlọ́run bá fún yàn ní kinní kan, wàá farabalẹ̀ fún Ọlọ́run ni. Ẹ bá wá ṣe gìrìgìrì, tẹ̀ ń dúra yín, tẹ̀ ń bára yín jà, tẹ̀ ń dúra yín lẹ́sẹ̀, yẹn á wà ń bẹ̀. Ọlọ́run ò sọ pé òun ò fún yín mọ́. Ọlọ́run ò sọ pé òun ò fún yín mọ́ o. Ẹ̀yin lẹ máa wá máa. Ọlọ́run ní, "Iniquity shall not approach my throne." Burúkú kankan, ẹnìkan kan ò lè gbé burúkú wá sí iwájú ààfin tòun. Kò possible. Iniquity shall not approach my throne. Ó dẹ̀ níbì kan, ó ní, "It pleases me when brethren work together in unison, because it's like a sweet scented balm rising to me in heaven." Ìyẹn máa múnú mi dùn kí n máa gbọ́ àwọn tí mo dápọ̀ tí wọ́n jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá kankan, gbogbo wọn káàkiri bí ìkan tí wọ́n bára wọn jà, tí wọ́n inú ó máa múnú èmi Ọlọ́run tó dá yín dùn. Ó ní, and he concluded that little psalm, "That's where God commands his blessings." Nítorí Ọlọ́run máa ń ju blessing yẹn lù nìyẹn pé ẹ ṣe dáadáa, inú mi dùn sí yín. That's where I command my blessings. Ẹ jẹ́ ká máa rántí yẹn o.
Gbogbo bá ṣe ń búra wa, tá à ń purọ́ mọ́ra wa, tá à ń kọ lẹ́tà ńláńlá ha, nígbà tó bá ka nǹkan tẹlòmíràn kọ, time tó fi kọ lẹ́tà yìí, tó fi purọ́ wọ̀nyí, tó o bá lo time yìí tó fi ń bú àwọn Fúlàní, àá máa rí díẹ̀ lọ́rọ̀ wa. Tó fi ń sọ, mi ò tiẹ̀ ní kó bú àwọn Fúlàní, tó fi ń sòótọ́ pé kàn bá àwọn Fúlàní ń bọ̀, kàn bá làwọn ń bọ̀ wá ṣe o, because nǹkan tá ní wọ́n ń bọ̀ wá ṣe, ojoojúmọ́ náà sọ wọn ò mú pamọ́. There is enough there for every Yoruba educated person láti máa sọ fún gbogbo ayé pé nǹkan báyìí bọ̀, nǹkan burúkú kan báyìí bọ̀, àwọn Fúlàní ló ń gbé bọ̀, àwa gbọ́dọ̀ ready láti tì wọ́n padà. Fìyẹn sílẹ̀, ẹ wá máa bú Òjó, ẹ máa bú Àjàyí, ẹ máa purọ́ ẹni tí ò mọ bí tí ẹni tí tó ń náwó ara ẹ̀, tó ń náwó ara ẹ̀ sí nǹkan tá à ń ṣe. Ẹ wá máa purọ́ mọ́ pé èèyàn kan ti lọ gbówó ńlá fún, ó ti gbowó ńlá lọ́wọ́ èèyàn kan, ó ti. Ẹ wò mí, Bánjí Akíntóyè, mi ò kì í ṣe rich man o. I've never been a rich man, but I've never lacked whatever is good for me. I don't need the Yoruba self-determination movement to provide me anything. My pensions are good and regular. I repeat, my pensions are good and regular. Secondly, àwọn ìwé tí mò ń kọ, mò ń gba owó lórí ẹ̀. I earn my royalties on my books. Ìyẹn ò kì í regular. That's the nature of it. But ìjọ tó bá máa dé, wọn kà déédéé without your expecting it ni. Finally, I have my children. They're successful. They love their father. I treated them beautifully when they were young. Now they are treating me beautifully when I'm old. And so I lack nothing. I lack nothing. Ìkan lára àwọn ọmọ mi ṣe lọ bí lẹ́nu ọjọ́ láàárọ̀ yìí ni, about 2, 3 hours ago. Kí ló wá ṣe láti yàn London? Ó gbọ́ pé ó mà rẹ bàbá díẹ̀. That's all. By the time tó máa dé, mo ara mi ti dá gan-an lọ. That's it. That's how my children treat me. Gbogbo wọn dem phone me from all over America, from and so on. "Daddy, daddy, are you okay? Daddy, are you okay?" Wọ́n á gbé ọmọ wọn kékèké, "Come and say hello to daddy, grandpa." And so on. That's the kind of life that I live. Mi ò ní ìdòwò anybody. Kò ní ìkẹ́ anybody wá máa purọ́ mọ́ mi. Tẹ́ ẹ bá fẹ́ nǹkan tí mò ń ṣe, tẹ́ ò like, ẹ sọ fáyè pé ò fẹ́ kẹ́ á jẹ́ kí Yorùbá kúrò nínú oko ẹrú ní Nàìjíríà, fine. Dípò kẹ́ wá máa purọ́ mọ́ èmi tí mò ń ṣe. Ẹ́ a máa purọ́ mọ́ mi yẹn ò náà kò ṣe kò ìyẹn ò lè ẹ rò pé ẹ lè embarrass mi, pé wá pé tá a ti embarrass ẹ bínú kúrò, mi ò ní kúrò. I am not leaving until we liberate our nation from the shackles of Nigeria. Thank you. Ẹ kú iṣẹ́ o. Àyìn ọmọdé ẹ ní Yorùbá nation now. No going back.
Yorùbá No going back.
No going back.
Bẹ́ẹ̀ ni sir.
That's it. That is it. Ẹ kú iṣẹ́ o.
Ìgbòho òòṣà.
Okay.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ní àtẹnu bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ alànà fún ilẹ̀ Yorùbá.
Ó sì kú kinní kan tó yẹ kí n á dì mọ́.
Ok sir.
Wọn àti ìgbọ́rọ̀ kan lẹ́nu.
Ok sir.
Ọmọ kékeré kan wà lára àwọn ọmọ tó ń sá káàkiri wọn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kálukú ń wá bó ṣe máa rí jẹ. Many years ago ló ti lọ dá business ìtara ẹ̀ sílẹ̀. Money exchange ó kọ́, ó kọ́ ṣe, ó dẹ̀ ní the skill and so on. Ó dẹ̀ ní account tó fi ń ṣe and so on. Èmi ò mọ kankan pa ìyẹn. Nígbà tí wọ́n wá bá mi, táwọn ọmọdé wá bá mi nígbà tí a ṣẹ̀gbẹ́, ó dẹ̀ ní eléyìí, ó dàbí pé wàá lè ṣe assistant mi. Ìyẹn ti pẹ́ o, ó ti tọ́dún 2 báyìí. Ó dẹ̀ ní òun á, yes sir, òun á wá ṣe assistant mi, ó pẹ́ kó tó wá because ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ kò lè fi sílẹ̀ quickly. Ó dẹ̀ wá wá, and he is a very pleasant young man. Ó dẹ̀ ń serve mi dáadáa gan ni as my assistant. Kí ló wá ní kí ẹni tó rò pé òun bá Professor Akintoye jà, kí ni kó wá lọ máa sọ̀rọ̀ nípa ọmọ yẹn nípa nínú pépà? Ó wà nínú pépà, ó wà lára nǹkan tán kọ. Òǹdèlè kí ni point pé ó wá lọ ń bá, kí ni tiẹ̀ ṣe jẹ́, kí ni tiẹ̀ ṣe jẹ́ gangan tó jẹ́ pé wàá wá kọjú sí, wàá máa bàjà mọ́ bá.
Why do you want to go and bring him into all this? It shows extreme disloyalty to the nation. Because if you are doing oh, ẹ gbọ́, ẹ̀yin ọmọdé, torí tiyín ni mo ṣe bẹ̀rẹ̀ ìjà yìí, torí tiyín ni mo ṣe ń jà báyìí, torí tiyín ni mo dẹ̀ ṣe máa jà, mi ò ní fi sílẹ̀ títí òfin máa fi dópin. Why? Because I see you suffering in Nigeria in a way young people should never suffer. Mi ò ní sọ jù yẹn. Ó dàbọ̀, ẹ kú iṣẹ́ o.
Welcome to Yoruba Kingdom TV, built by passion.